الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين. Ọlọ́run bá wa kẹ́ Ànábì Muhammad. Ọlọ́run bá wa gẹ́ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa mójúkú fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run o, má kájú àánú rẹ̀ kúrò lára Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtẹ̀mú àti gbogbo àwọn ará ilé ẹ̀, àtàwọn sọ̀hábà, àtàwọn almuhajirun, àtàwọn ansar, àti gbogbo àwọn tó bá Ànábì jíṣẹ́ jìyà lórí bí Ìsìlámù ti ń jẹ́ lónìí. Àwọn tí wọ́n dúró dáadáa pẹ̀lú ẹ̀, àwọn tí wọ́n jìyà pẹ̀lú ẹ̀, àwọn tí wọ́n dààmú pẹ̀lú ẹ̀, àwọn tí wọ́n fòòró pẹ̀lú ẹ̀. Ó la ilaha illallah. Àwọn ni ọ̀kọ́lé ogún wọn, ọ̀kọ́lé ọgbọ̀n, àmọ́ Ọlọ́run ní ẹ fọkànbalẹ̀, àlìjánná lẹ́ ń bọ̀. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Nínú wọn náà làwọn bàbá tá a tún máa kà yìí. Bàbá wa àlùfáà àgbà Sheikh Alimi, bàbá wa àlùfáà àgbà Sheikh Tajul Adabi, bàbá Waliyillah.
Rahimahullahu ta'ala.
Nínú wọn náà ni bàbá wa Alhaji àgbà.
Rahimahullahu ta'ala.
Nínú wọn náà ni bàbá wa oníwàásí àgbáyé.
Rahimahullahu ta'ala.
Nínú wọn náà ni bàbá wa Lágbàjì.
Rahimahullahu ta'ala.
Nínú wọn náà ni bàbá Lágége.
Rahimahullahu ta'ala.
Àwọn ọmọ nu o, gbogbo àwọn tá à ń ká alẹ̀ yìí, ẹ dákun, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọn.
Àmín.
Yáàfin wọn fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Má balẹ̀ wọn jẹ́ o.
Àmín.
Má dalẹ̀ wọn rú o.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Ọlọ́run wọlá kó dénú wa dọ́kan wa bá ti tọrọ ẹ̀ fún wọn yìí tá a gbà pé ní rẹ ni wọ́n. Ẹ ṣàánú àwa náà, Ọlọ́run.
Àmín.
Má jẹ́ àṣẹ̀ṣẹ̀ gbé o.
Àmín.
Ntí wọn ò wí, má jẹ́ àwí o.
Àmín.
Ntí wọn ò sọ, má jẹ́ àsọ o.
Àmín.
Ntí wọn ò gbọ́rú ẹ̀ lẹ́nu wọn, má jẹ́ wọn gbọ́ lẹ́nu wa o.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlọ́run, bàbá wa ọlọ́lá ọba lọ́rin, Ọlọ́run bá fi wọn láyàbalẹ̀ fún lọ́rin, fi lọ́rin láyàbalẹ̀ fún bàbá wa.
Àmín.
Bàbá wa ọba lọ́rin, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Kò ní fọmọ pa yín lẹ́kún.
Àmín.
Kò ní fàyà pa yín lẹ́kún.
Àmín.
Kò ní fẹ̀yìn fúnra ara yín bà yín nú jẹ́.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Inú léènì àgbá kò ní wọbẹ̀ láyéláyé.
Àmín.
Àfẹ́ ọmọ láyé wọn ní dànù ẹ̀kọ́ nu léènì láyéláyé.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Àti gbogbo àwọn bangbọ́lá yín.
Àmín.
Bàbá ìmáàmù àgbà, bàbá ìmáàmù Male, bàbá ìmáàmù Gambari, àfa wa àgbà Jánásì, bàbá wa àfa àgbà Rábànà, ó gbogbo yín la ṣàdúrà fún. Níta tọrọ fún bàbá ọlọ́lá wa balùwẹ̀ lọ́rọ́ mọ́tà ṣe bẹ́ẹ̀ fẹ́ yín náà.
Àmín.
Àti gbogbo etí tí ń bá ń gbé ètò Ashabul Janna, ọlọ́mọ́tà ṣe bẹ́ẹ̀ fẹ́ yín o.
Allahumma àmín.
Ọkùnrin ní, obìnrin ní, onílé ní, àlejò ní, ọlọ́jà, òǹrajà, òǹtajà, ọlọ́fíìsì, oní workshop, ẹlẹ́sẹ̀ títì ní ṣọ́ọ̀bù ẹ̀ bá wà, gbogbo yín la ṣàdúrà fún. Nínú márúwá, nínú tùrọ̀tùrọ̀, nínú takisí ni, kọ́dà lórí ọ̀kadà, ààyè yóò tẹ́ lè wà tẹ́ ń bá ń gbọ́ ètò yìí lọ́wọ́ yìí, ilé epo tí ń gbọ́, gbogbo bí yóò tẹ́ ti ń gbọ́ ètò Ashabul Janna, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Allahumma àmín.
Ọlọ́run ọba wa fẹ́ràn yín.
Àmín.
Bàbá wa fi olú nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan kan. Ọlọ́run máa ran bàbá yín, bàbá fi olú lọ́wọ́, Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ò ní da ètò rú mọ́ bàbá fi olú lọ́wọ́.
Àmín.
Ọjà yín yóò sì máa ta dáadáa.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá ìgbàláyè tẹ́ gba ètò Islam láyè ní.
Àmín.
Gbogbo bí ẹ bá dé, Ọlọ́run máa gbà yín láyè bàbá.
Àmín.
Àmọ́ àdúrà kan tí mi máa ṣe fún yín ni pé Ọlọ́run jẹ́ ayé àwọn ọmọ yín ó dáa ju ti yín lọ.
Àmín.
Níbi ayé bàbá fi olú dáadé lónìí, bísí ni kọ́ jẹ́ nínú tàwọn ọmọ tí bàbá bí.
Àmín.
Ọkùnrin wọn, obìnrin wọn.
Àmín.
Ọlọ́run jẹ́ wọn orí gbà lójú sí yín lọ.
Allahumma àmín.
Báyìí ní aláṣẹ àdúrà fún gbogbo àwọn aláṣẹ wa ní Diamond 88.7 FM, your shining supreme station. Ọlọ́run o, dákun, abẹ́ọ́ ni, má dalẹ̀ iṣẹ́ náà rú.
Àmín.
Má ba Diamond jẹ́, má fọ́ Diamond Ọlọ́run.
Àmín.
Ètò ńlọ́mbẹ̀, oríṣiríṣi nǹkan ńlọ́mbẹ̀, bàbá yìí náà dáwọ́lé gbogbo ẹ̀ ní. Ọlọ́run jẹ́ ọlọ́ba yọrí sí dáadáa.
Àmín.
Bàbá GM Akinyin, bàbá wa pa Michael Ọ̀làríwájú, bàbá wa pa Oyèdèpọ̀ HOD marketing, gbogbo yányán bẹ́ẹ̀ débi ó dé, ààbò Ọlọ́run ọmọ wà lórí yín o.
Àmín.
Àwọn tí máa fún wa ní ẹ̀bùn ntí ò jẹ́ àtàwọ́ sí wọn mọ́ ni pé gbogbo nǹkan wọn, gbogbo tí wọ́n máa fún wa lọ́wọ́, ojú wa ń tì wá àti lọ́ọ́ bá wọn pé tọ̀ ntẹ́ ẹ̀ máa fi ránṣẹ́, kọ́dà àlè pè wọ́n.
Bàbá wa Sani Adélọ́dún, Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Abdulrasheed trader dealer, Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Ìyá wa Halima Adélọ́dún Ajíkòbí, Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Ìyá wa Oníyẹ pẹ̀lú Kele Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Ìyá wa Lé Aláyé, ìyá Khalifa Salman, Ọlọ́run pẹ̀lú yín o.
Àmín.
Gbogbo ẹ̀yin ìyá wa ń di ìsìn, gbogbo bí yóò tẹ́ ti ń gbọ́ wa pátá lásàdúrà fún. Májèlé àfa wọ́ bàjẹ́, májèlé àfa wọ́ dàrú, mọ́sọ̀lé àfa wọ́ dàwúrú, májèlé àfa wọ́ gbáyún.
Àmín.
Májèlé àfa ọ̀tàn bẹ́ẹ̀.
Àmín.
Àwọn àfa takiyu takiyu ni ọjọ́ máa jáde ń bẹ̀ Ọlọ́run.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Bàbá wa àgbà aláṣẹ, Ọlọ́run bá wa pẹ̀lú yín.
Àmín.
Àlékún àlàáfíà ara gbogbo gbàrà Ọlọ́run máa ṣe fún yín.
Àmín.
Ti sàn ara, Ọlọ́run ṣàlékún ẹ̀. Tẹ̀jẹ̀ ara, Ọlọ́run ṣàlékún ẹ̀.
Àmín.
Tọpọlọ, Ọlọ́run ṣàlékún ẹ̀.
Àmín.
Ti rírìn, Ọlọ́run ṣàlékún ẹ̀.
Àmín.
Ti títọ́ka, Ọlọ́run ṣàlékún ẹ̀.
Àmín.
Ti gbígbọ́rọ̀, Ọlọ́run ṣàlékún ẹ̀.
Àmín.
Kọ́dà tó orun sùn, ti jíjí, Ọlọ́run ṣàlékún ẹ̀.
Àmín.
Ti dìde ìjókòó, Ọlọ́run ṣàlékún ẹ̀ fún bàbá aláṣẹ.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Àti gbogbo àwọn orú wọn tó ṣẹ́kù fún wa.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Àfàwà ẹwà Islam, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ohun àfáà wa lẹ̀ ń gbọ́ ni Asheikh Ibrahim Hanbali El Imamu Goniya apana Kasegi ẹwà Islam. Àfáà Ọlọ́run jẹ́ máa rí yín bá.
Àmín.
Ẹ kú òjò.
Òjò ní.
Gbogbo ẹ tutù dáadáa. Adúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́.
Ọlọ́run o, abẹ́ ọ ni. Ìgbà yìí dọwọ́ rẹ o.
Ìwọ náà ló ní.
Àfáà ẹwà Islam.
Ìwọ náà ló ní.
Àfáà ẹwà Islam.
Naam, naam.
Gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ ọ̀hún, àwọn bàbá tí wọ́n ti lọ ọ̀hún, ẹ dákun, mo fẹ́ béèrè ìbéèrè kan. Èé ṣe tí àgbọ̀nú àkọọ́lẹ̀ ọ̀kan pọ̀kan bú kan?
Ta àgbọnú àkọọ́lẹ̀.
Àkọọ́lẹ̀ wọn pé àfáà kìíní ó bú àfáà kìíní nínú àwọn àlìyé Ọlọ́run tá a fọlá wọn bẹ̀ lọ́run tí wọ́n ti lọ wọn.
Èsì rẹ̀ ò le rárá.
Bàbá wọn ọmọ híyà, ẹgbẹ́ kan wọ́n bẹ́ nìkan. Kòǹbúrì kàràtú, ẹgbẹ́ kan bẹ́ nìkan. Àfáà bùbé, ẹgbẹ́ kan bẹ́ nìkan. Àfáà kókóró, ẹgbẹ́ kan bẹ́ nìkan. Bẹ̀lgọ́rẹ̀, ẹgbẹ́ kan bẹ́ nìkan.
Ẹni tí ó bá parí ìjẹ́ dájà lè ní.
Àjọngọ́lọ̀ ó ń wìrìdí, èwo lẹgbẹ́ tí wọ́n bẹ́ nìkan? Kátó wá pé bàbá wa Alhaji àgbà, ẹni wọ́n tẹ̀ mọ́lẹ̀ tuntun sèyàn pẹ̀lẹ́.
Àwọn gbà.
Òun wọ́n tẹ̀ mọ́lẹ̀ bá ó tún wá ní pẹ̀lẹ́.
Àwọn gbà fúnra wọn ni.
Wọ́n gbà fúnra wọn.
Kọ́dà èyí tí ò jìnnà rárá tá a gbọ́ nù tán. Nígbà tá a fa Sheikh náà Tajul Adabi.
Rahimahullah.
Tọ́lọ̀ ń gbé wọn jáde ní ìmọ̀ àgbà.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Sheikh Bẹ́gọ́rẹ̀. Àwọn wa ní yín sì dọ́dọ̀ ẹ̀.
Ó ó.
Wọ́n wá débẹ̀. Ó ní tí wọ́n bí àfa Sheikh Tajul Adabi. Ó ní tí Sheikh Tajul Adabi ṣe fún àfa Bẹ́gọ́rẹ̀. Wọ́n lé àfa Bẹ́gọ́rẹ̀ ní èmi ń lọlé àwọn tá a fẹ́ yín lẹ̀ fún mi.
La ilaha illallah. Abalabi bàbá bẹ́ẹ̀ kírun bó la lè dájú awọkọ.
Tọ̀ tọ̀.
Ẹ wo àfa Bẹ́gọ́rẹ̀.
Àfa Labi.
Ó ó rahimahu ọlọmọsà kí àfa wa Bẹ́gọ́rẹ̀.
Àfa Alabi Tajul Adabi wọ́n sì sọ awó òkè.
Wọ́n ní ṣé ibi Awó sì dúró.
Ó sì dúró pọ́n. Ntọ́ bọ́ba ló bá nàrùn sọ́nà yà yìí lọ́nà iwájú tá a ti fi rí kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmú.
Ó múrun.
Tó bá ṣe déédéé bíi bá a gbé kalẹ̀ tá a fẹ́ dù ó ṣe déédéé.
Ó mú. La ilaha illallah Muhammadu rasulillah. Wọ́n làbá Bẹ́gọ́rẹ̀ ni tọ́.
Èmi ń lọ, èmi ń lọ.
Èmi ń lọlé àwọn tá a fẹ́ yín lẹ̀ fún yín. Ẹ ráyè báyìí.
Àwọn gbà fúnra wọn.
Wọ́n gbà fúnra wọn. Àfa ẹ̀wà Islam èèwà ṣe tí èébú wa gba ayé láàrin àwa àfa tó àfa ẹ̀wà Islam ẹ dákun ẹ má torí ẹ̀yin ọmọ sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni sáárì àlìjánnà báyìí. Ẹ jẹ́ àdáhùn ẹ o.
Àwórì.
Ẹ jẹ́ ẹ torí pé kò sí tọ́ka wá.
Àwórì. Ẹni tí ń bá wá ń di pé ń takò àlùkùránì tí ò gbé báwọn àgbàlagbà ti gbé, òun ló lè mọ wò ó pé sóun ọ̀rọ̀
Sóhun ọ̀rọ̀ àlìjánnà báyìí.
Torí àlìmọ́ngìrì ni bàbá wa Alhaji àgbà jẹ́ sí bàbá wa àfàgbà.
Yes.
Wọ́n wá Alhaji àgbà máa wá sọ náà rọ pé ńgbà tí tọrọ kéwì sì dé, tari pé ó tún fẹ́ yàtọ̀ sí tàwọn àgbàlagbà. Kò sí ní tó jẹ́ yàtọ̀ ni pé bó ti wá lọ́dọ̀ Ọlọ́run gan, kò sọ́dọ̀ àfáà tèmi ò dé. Bàbá wa ń dákọ lé àwọn àfáà kọ̀ọ̀kan mọ́dọ́dọ̀ àfáà lágbájá.
Mọ́dọ́dọ̀ àfa làgbájá.
Àfáà bá ní àgbà.
Alábìdún.
Bàbá wa alábìdún mọ́dọ́dọ̀ wọn.
Gbogbo wọn mo dọ́dọ̀ wọn.
Bàbá ní gbogbo wọn ni mọ́dọ́dọ̀ wọn sì ṣàdúà fún wa.
Allahu Akbar.
Bàbá ẹ wọ nǹkan.
Wọn ò dá nǹkan sí.
Bàbá ni wọ́n sì ṣàdúà fún wa. Ẹ wá wo jọ́ọ̀nì tí bàbá ń káàkiri wọn. Ẹ wá wo ẹ̀sán tọ́lọ̀ sọ fún bàbá kò sí láyé mọ́. Ẹ wo nǹkan rẹ̀ sí ń dà.
Ẹ torí Muhammad Kamaludin University. Ẹni university tó bá dé nísìnyí yóò tò lẹ́yìn tiẹ̀ ni. Àwa náà tò lẹ́yìn àwọn kan ni.
Bó tiẹ̀ ti rí tiẹ̀ wá rí ìtọ́jẹ́ yunifásitì bàbá yìí tọ́jẹ́ tó ń kéwú.
Tó jẹ́ tó ń kéwú.
Kì í sírú ẹ̀.
Kì í sírú ẹ̀ báyìí.
Kì í sírú ẹ̀.
Ọlọ́mọ sì nǹkan bá la jẹ́ àgbà.
Tó ṣe pé àáfàá lọ́wọ́
Tó ṣe pé àáfà lọ́wọ́ à ń díẹ̀, àáfà lọ́ dálẹ̀, kì í so ń ṣòwò, kì í ṣe alákọ̀wé.
tí ń bá Tí ń bá bọ̀ láti ibtidai, ìdádi, zanawi.
Primary school.
Bẹ́ẹ̀ni.
Secondary school.
Secondary school.
Ó wá di university.
Ó wá di university.
Èyí tó rí bẹ́ẹ̀ kò sí.
MKU University.
Bàbá ọba lọ inú wọn dùn báyìí.
Ah, inú bàbá ọba lọrin dùn, wọ́n dùn jọ náà púpọ̀ jù láyé.
Wọ́n kó àwọn ẹṣin lọ́wọ̀wọ́ ni.
La ilaha illa. Bàbá ọba lọrin wàláyé Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Bàbá ọba lọrin fi hàn jọ̀ pé yes. Ibi nǹkan mi ni mo wá, èmi mo ní.
Lisanu hali bàbá wa ẹ̀ mọ tí ń wíjọ náà ni. Bàbá wa wọ́n sọ nú ọ̀rọ̀ wọn nínú ọkàn wọn pé ara ti jẹ́yàn ọlọ́láfíà ni.
Bẹ́ẹ̀ni.
Ara ti jẹ́ ọmọ dáa fún yàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ara ti jẹ́ kéèyàn ọmọ bẹ̀lẹ́ ayé kan nìyí. Bàbá wa mo dúpẹ́ fọlọ́run tó bá yẹ pé wàhálà kan lẹ dálẹ̀ ní ìní gbádùn ayé.
Amòye Ọlọ́run adúpẹ́ tí bàbá ọba lórí yìí jẹ́ ọba wa.
Alhamdulillah.
Amòye. Wọ́n tó bá yẹ pé wàhálà lẹ dálẹ̀ ní ṣe ní wàhálà làáfíà.
wọ́n Ní rọrùn sùn.
Ní rọrùn sùn.
Wọ́n ní kí ni ìyín jáde wá bẹ̀ sí.
La ilaha. Wọ́n wá jókòó.
Ó ní lásìkò Ọ̀sọ̀wọ́ mi.
Wọ́n wá pẹ́. Bàbá ọba lọ́rin. Bàbá ọba lọ́rin.
Ọlọ́mọsàbà ṣe dáadáa fún wa.
Àmín.
Ẹ máa bẹ pẹ̀lú ìdùnnú. Ẹ máa bẹ pẹ̀lú àlàáfíà.
Àmín.
Ètò òsì ní dàrú máa yín lọ́wọ́.
Àmín.
Ẹ ṣàdúrà fún ọba lọ́rin dáadáa.
Ọlọ́mọ sọ wọ́n dọba abòmí.
Àmín.
Ọlọ́mọ sọ wọ́n dọba abòmí.
Ọlọ́run tó fi Mákà láyà balẹ̀ fọba Saudi, fi lọ́n láyà balẹ̀ fọba lọ́rin, fọba lọ́rin láyà balẹ̀ fún
Èyí tá a tún wá fi kún nínú àlùbáríkà yín ọlọ́mọ yọ àwa náà kú.
Mọ yọ àwa náà kú mbẹ́ o. Mọ̀jẹ̀ aṣọ ta lé yín o.
Báwa lẹ́jẹ̀ àgbà ti tóun bí wọ́n ti tóun nínú àlùbáríkà bàbá wa lọ́rin ni
Bí wọ́n bá sì dọ́dọ̀ ọba, wọ́n jòkó lẹ́lẹ̀ ni. Bàbá ó jòkó lórí sí àtúnwò ikú láyé.
Ìlú kan bẹ, ìlú alùbáríkà, ìlú Ìwó. Níjọ́ tí bàbá lọ sí Ramadan lecture ńbẹ, wọ́n ní ọba abẹ wọn pé ẹ jòkó lẹ́gbẹ̀ẹ́ mi. Bàbá ní èmi èyí jòkó tí ọba mi lẹ́gbẹ̀ẹ́, ọba ìlú mi.
Ọba ìlú mi gan, èmi èyí jòkó tì lẹ́gbẹ̀ẹ́.
Ibi mi máa jòkó.
Wájú ẹ̀ báyìí ni wọ́n jòkó lẹ́lẹ̀.
Bàbá ń wí ẹ̀.
La ilaha.
Ká tó wá pé ibi tí àfa mi mú mi wá ìlú Ìwó, mo tẹ̀lé àfa àgbà wá bẹ́ẹ̀.
Ẹ̀rọ afẹ́ wàlá àwọn àfa àtòní àìmọ̀ wọn ara kún kéwù ẹlòmíì, àìmọ̀ wọn ara.
Ẹ máa gbọ́ bàbá tó wá ní gbogbo tí ń jẹ́ Ìwó wọn ò ní máa padà sí ibú.
Ọlọ́run sì ṣe fún wọn.
Bàbá ní mo gbé bẹ́ẹ̀ pẹ̀lú àfa.
Àlọ́ Ọlọ́run ṣe fún wọn.
Bàbá ní mo gbé.
Wọ́n kéwù bá.
Tẹ́ ẹ bá wá dé ìlú Ìwó, la ilaha illallah, ẹ àpẹẹrẹ Islam ẹ máa rí mi.
Ẹ lọ wọlé olùkọ́ àgbà, ẹ wọ àwọn ọmọ kéwù olùkọ́ àgbà, ẹ wọ ọmọ tí wọ́n ń jẹ́ àlífà olùkọ́ àgbà ní la ilaha illallah. Lẹ́sàn ẹ̀san ní bẹ́ẹ̀ bá ti rí bí nǹkan bá ti ń rí ẹ̀san ní.
La taqul fi ma jara
kayfa jara
wa kullu shay'in bi qada'in wal qadar.
Kò parí. Látẹ̀kùn Fima jara
Nínú ilé yìí ni ládùúgbò yìí ni nínú fi ma jara kayfa jara. Má máa sọ pé bó ló ti wá rí báyìí, gbogbo nǹkan ṣe wá ń dàrú báyìí. Wọ́n ní wẹ̀yìn wò.
Bẹ́ẹ̀ ni.
Wa kullu shay'in
bil qada'i wal qadar.
Alájà àgbà ọlọ́wọ́n máa kẹ́yìn sí ni.
Gbogbo nǹkan.
Àmín.
Mọ̀nà ju kéwù wa kullu shay'in
bil qada'i wal qadar.
Àfáàgbà mọ̀ tẹ̀lé lọ, ó sì kọ́ mi kọ́ mi kọ́ mi kò tètè yé mi. Mo sì wà lábẹ́ aparun, mo wà ń bẹ̀. Ìyàwó wọn ìná kó wá kọjá. Ó ní Muhammad kí ló dé tó ń sunkún? Bàbá ní èmi èdè Kamaludin nígbà náà.
Bẹ́ẹ̀ni.
Àfa mi náà ló fún mi ní táìtù Kamaludin.
Muhammad ní
Nílé wa tí bàbá mi sọ mí Muhammad. Muhammad kí ló tó ń sunkún? Ibi tí ti dá wọn lóhùn, ó lọ sọ fún àfa àgbà.
Ọmọ yín ní sunkún lẹ́kùnrin wa.
Wọ́n bá mú mi dọ́dọ̀ àfa àgbà. Kí ló dé? Bàbá wọn ní gbogbo tẹ́ ń kọ́ wa, ẹ ṣe wàhálà, kọ́dà bẹ́ẹ̀ bá lẹ́kẹ́ ẹ tutọ́ báyìí, ẹ̀jẹ̀ lẹ́ ń Kò sì yé mi.
Ẹ̀jẹ̀ lẹ́ ń tú. Tẹ́ ń ti ń kọ́ wa bọ̀ látàrí gbogbo tẹ́ ń wá wíwọ̀n ò yé mi.
Wọ́n ní ìlú Ìwó làwọn wà. Wọ́n làfa àgbà ní Muhammad lónìí gbogbo téèyàn máa ń mọ̀ nínú ayé ọmọ.
La ilaha illa kí ni bàbá wa mọ̀?
La ilaha illallah. Kọ́dà bí tí rọ̀ bá sì yọ, kọ́dà bí n bá sí láyé mọ́ fi rọrí sùn, èmi làbí wo sì kọ́.
La ilaha illallah.
Èèmọ̀ àgbà ni wọ́n.
Irú àwọn nìkẹ́yìn máa wá hó aṣọ lára wọn.
Látẹ̀kọ̀
Fima jara kayfa jara
wa kullu shay'in
bil qada'i wal qadar.
Bàbá wa fi ń tẹ̀ra mọ́ wọn wá ń tẹnu mọ́ wọn tó kù lẹ́yìn bíi tafsiri ẹni bá wà ń bí ọmọ gbọ́ bẹ́ẹ̀ bàbá ni ẹ farabalẹ̀ gbogbo nǹkan ní ọ balance kó tó di yàrá kìyàmá.
La ilaha illallah.
La ilaha illallah.
Bàbá ní bó sì gbogbo tẹ̀yìn bá ṣe àníyàn dáadáa pilẹ̀ yọ yọrí. Wọ́n ní bẹ́ẹ̀ bá fi àníyàn tí ọ̀dà pilẹ̀ nǹkan bó ṣe yòrò yòrò yóò ṣe ràkọ̀ràkọ̀. Wàláhì bàbá alájẹgbà máa ń bẹ̀.
Òun wà sí àgbáyé, mo tẹ̀lé wọn lẹ́yìn nígbà tí ń kù sáàtà táwọn alájàgbọ́ jáde láyé.
Ọ̀yọ́nu sí wọn.
Wọ́n wá wọlé.
Wọ́n lu ayé rí, wọ́n tún akú rí.
Nígbà wọn wá sí àgbáyé wọlé, wọ́n fọwọ́ lé eré ẹsẹ̀ bàbá. Wọ́n wá ń wò wọ́n, wọ́n ń wò wọ́n, bàbá náà ń wò wọ́n, omi wá bọ́, omi bọ́ lójú wọn wá sí àgbáyé. Ah, bàbá ní Ajá Ibrahim, kí ló dé? Wọ́n lé ìwọ̀n wò yín náà ni. Wọ́n ní fọkànbalẹ̀, mo ti sọ fún Ọlọ́run, ẹ̀yìn mi ò ní dàrú.
La ilaha illallah.
Òun wọ́n sì àgbáyé wa fi agbádá wọn wá fi nu ojú.
Wọ́n máa fi gbólóhùn kan lè báwọn nígbà tí mo ti sọ fún Ọlọ́run tí wọ́n wí wọn tó òun ló ní ká pè òun bó ti pè é, wọn ò ní fẹ́ kẹ́ ẹ búra sí nǹkan kan, kẹ́ ẹ máa fúra sí nǹkan kan.
Òun wọ́n sì àgbáyé wọ́n sì fa agbádá nu ojú gbà bàbá sọ yẹ ojú wọn sì balance.
Torí gbogbo nǹkan ò ṣeé lérí sí. Ọ gbọ́dọ̀ sọ fún Ọlọ́run àkọ́ gbọ́dọ̀ má ṣe.
Kàkọ́ ọlọ́wọ́ gbọ́dọ̀.
Ta ni wọ́?
Ìwọ wo, who are you?
Ta ni wọ́?
Bóò ló ti rí?
Ọmọ bẹ̀rù ni, ọmọ bẹ̀rù ni. Bẹ́ẹ̀ ni khawfi wa raja yóò rí bẹ́ẹ̀ ni yóò ṣe, ó sì jẹ́ kí ọkàn rẹ̀ ọmọ gbà pé Ọlọ́run sì ṣe fún mi. Ìbá ti sọ́ra yìí ní àyè rí. Obìnrin tó fẹ́ bímọ, wọ́n fẹ́ sọ operation fún, wọ́n sì wá sọ fún àwọn bàbá àti lọ́sùn tó jẹ́ ẹ̀ta, wọ́n fẹ́ sọ operation fún. Kọ́dọ̀ kángun sáwọn bàbá.
Bẹ́ẹ̀ni.
Kì í sára àta. Wọ́n lè bá ní Ọlọ́run ṣàánú wa, ọ̀dà mo ti gbọ́ yìí ń bọ̀, ẹ ti gbọ́. Wọn ò bọ́ rí bàbá ní ẹ wí fún ẹ gbọ́dọ̀ ṣe o. Wọ́n lè bá ní Ọlọ́run ṣàánú wa lérí ọ̀rọ̀ náà, Ọlọ́run ṣàánú wa lérí. Wọ́n ní bàbá ò fún wọn lésì pé ẹ máa lọ, wọn ò fún wọn lésì pé ẹ jòkó. Wọ́n ní bàbá wọn Ọlọ́run ṣàánú wa lérí ọ̀rọ̀ náà. Àwọn ẹni ìwé kú lọ́dọ̀ wọn, wọn lẹ́ni náà bímọ.
Bàbá ti kanú kẹ́kẹ́ pẹ̀lú Ọlọ́run.
Àmọ́ nǹkan kan tí dọ́dọ̀ rẹ ọmọ Ọlọ́run ó ṣe bí ó ṣe ó ti
lágídí. Ẹ fi ọkàn balẹ̀, ọ̀la la ilaha illallah tí mo níwájú Ọlọ́run ní gbogbo ọ̀rọ̀ nìyẹn, ìwé ìyá la ilaha illa sọlọ́run ló gbà ní. Àbí olùhọ́nà ju kì í sí ni.
Èyí tó bá tiẹ̀ tó lọ́lọ́ lálá yìí kéèyàn dúpẹ́ pé.
Ó ní innahum yusari'una fil khayrati wa yad'unana ragaban wa rahaban
wa kanu lana khashi'in.
Ànábì Zakariya.
أعوذ بالله من الشيطان.
Bó ti sàwùsù dáa, àmọ́ àwùsù kan ṣe ń lẹ̀ yìí láàárọ̀ yìí, ó gbé ìta kéyìí.
Ó gbé.
Bó ti ṣéwù dá o, kì í ṣe pé ọ̀dá o. Àmọ́
Innahum kanu.
Innahum kanu yusari'una fil khayrati yad'unana ragaban wa rahaban
wa Wa kanu lana khashi'in.
Wa yad'unana ragaban wa rahaban.
Aya Kùránì nù. Aya Kùránì nù.
Lana khashi'in. Ọlọ́run láwọn méjèèjì.
Làbárí àwọn kan nù.
Àwọn kan nù ní ibi pé kéèyàn mọ bàbá ẹ̀rù tún bà wọ́n tún bẹ̀ lọ.
Bá a bá fọkàn balẹ̀ sọ́lọ́hún ẹ̀ tún máa bẹ̀rù.
Ó ní innahum yusari'una fil khairat.
إنهم كانوا يسارعون الخيرات.
Zakariya àti ìyàwó rẹ̀.
Àwọn méjèèjì wọ́n sálápá tètè lọ bí tèmi Ọlọ́run, wọ́n á tó sí àwáàsí, wọ́n á fàgé mọ́sálásí, wọ́n á gbọ́n mọ́sálásí, wọ́n á fọ mọ́sálásí, wọ́n á tẹ́ ní ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀, gbogbo jàǹkáwọ̀ wọ́n á gbọ́n gbogbo ẹ̀. Yusari'una
fil khairat.
Kọ́dà wayad'unana ragaban wa rahaban. Ọlọ́run o, àwọn kí Alhaji àgbà.
Àmín.
Àmín.
Mẹ́sì jẹ́lẹ̀ wọn dàrú.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ.
وكانوا لنا خاشعين.
Ọlọ́run láwọn méjèèjì ẹni wa ni wọ́n sì ń pàyàwó Ọlọ́run, wọ́n ń bẹ̀rù àwọ̀ Ọlọ́run, gbọ̀njẹ̀gbọ̀njẹ̀ àwọ̀ Ọlọ́run ń bẹ lára wọn. Wọ́n kàánù.
Wọ́n jáyà wa, wọ́n jáyà wa, wọ́n jáyà wa.
Àfẹ́ wa Islam o bó la wa tó ní lọ ẹ̀.
Kéwu wọn kéwu, ìwà wọn ni wa.
Bí wọ́n bá wá ń pé bó o lẹ́yìn Alhaji àgbà, àgbẹ̀ lọ wo bàbá wa Alhaji àgbà tòní. Bó o lẹ́yìn bàbá Lágége, àgbẹ̀ lọ wo mùdírù tòní. Bó o lẹ́yìn bàbá Lágbàjì, àgbẹ̀ lọ wo àfa bàbá Lágbàjì tòní.
Ẹ wọlé wọn sì farabalẹ̀.
Bó o lẹ́yìn Musa Adélọ́dún lè Ajíkòbí, àgbẹ̀ lọ wo Buhari Musa.
Alhamdulillah.
Àbí bó o ní. Wọ́kàánù
lana khashi'in.
Bàbá wa máa híyà, bàbá wa máa híyà, wọ́n máa wí ni òun ọmọ àpè ìsọ́nbẹ̀ ilé sóró ni lọ́wọ́ bàbá wa mùkádàmù àgbà wọn ní makondoro bàbá wa dáńbọ̀rọ̀ nù.
وكانوا لنا خاشعين.
Máa sọ lé wíìrìdì.
Máa sọ lé wíìrìdì. Àlífànù.
Nù. Àti wáàsí àti gbogbo kéwù àti ìbáàdà.
pátá La ilaha illallah.
Lọ lé ẹlẹ́hàá.
Àwọn afáà tó ní bó láṣẹ.
Lọ́bán ní.
À ń búra ẹni.
La lóore.
À ń gan ẹni.
Lọ́kọ̀rọ̀.
À ń wíwì kúwì. À ń sọ̀sọ̀ kú sọ.
Máa lọ àdáńgbá.
La ilaha illallah. La ilaha illallah. Ọlọ́run o, ọ̀rọ̀ wa afáà tó ní àfiléwọ̀ Ọlọ́run lọ́wọ́.
Àwọn ọmọ fẹ́ jẹ́.
Ẹlòmíì torí pé òun fẹ́ hàn, ó sọ lára gbogbo àwọn ẹni Ọlọ́run pátá, ọfàṣọyàmọ́ wọn la. Ọwọ́ àròkè bóun ti ń kiri kìíní, ó rò pé Ọlọ́run ń gbà ní kọ̀mọ́ pé Ọlọ́run ń dẹ̀hun ni.
Aṣọ ara rẹ̀ ní ìyá.
Tọ́lẹ́ ni ó ṣe wọn ni ò lè lọ fúri. Aṣọ ara rẹ̀ lọ ń yà. Òhó sọ lára wọn.
Ọ̀dà sásọ wọn wá yà ni.
Sásọ wọn wá yà, àwọn ni wọn ẹ̀yìn ní dùn yìí.
Ó kọ́ tí ẹ bá rí ẹ pè wọ́n lẹ́nu ara yín, àwa gbà pé ní Ọlọ́run gbogbo wọn. Afẹ́ ìwà Islam, afẹ́ ìwà Islam.
Naam.
Adúpẹ́ o.
Alhamdulillah.
Adúpẹ́, àwọn èèyàn ti ń lọ Mọ́kà o.
Musa ṣe ní kọ́dà àwọn kan ti balẹ̀ sí Mọ̀dínà.
Fatuwa tún náà lè yẹ o.
Allahu Akbar.
Fatuwa wa lónìí, àfẹ́ ìwà Islam, tadullu ala ma kunna alayhi.
Àwọn náà já kán o.
Tadullu ala ma kunna alayhi. Yóò tún máa dá lórí ní tá à ń bẹ lórí ẹ̀ níjẹ̀jọ́ náà ni. Inna arkana Islam khamsun.
Tọ́.
Dájúdájú erigun Islam wàláì márùn inú ẹ̀ ní alhajj. Walhajj fi asli lugha alqasdu. Ẹ aji jẹ́ wí ni nípìnlẹ̀ èdè òun ni ìdàdí ọkàn. Wala yatrukuhu illa kafirun. Ẹnìkan wà ní fi dídàdí ọkàn aji kò ní pàtì kò ní fi ilẹ̀ illa kafirun, àfi kó sì pé kèfèrí ló ń tọ̀. Walil Ka'bati asma'un. Kàábà tá a wà ń lọ ni ọlọ́run ó kọ fàyè Baytul Haram, òun náà ní Baytul Haram ilé ìwọ̀, wà Baytul Atiki, òun náà ní Baytul Atiki ilé tá a ti bọ́kùn náà kú lọ́rùn èèyàn tí ọ̀dọ̀ màlìjẹ́ náà níbi ń gbé wọn máa ń dakhalahu kana amina.
ومن دخله كان آمنا.
Ẹ̀yin alálàájì àtàlálàájá, ọ̀dọ̀ wọ̀nyí sẹ́ẹ̀nì ká ní ẹ wá lọ, èyí ká ní ẹ wá lọ, ẹ ṣe gbogbo ṣẹ́ ẹ ṣe kó pé àyè tá a ti bẹ̀ lọ́hùn ẹ bẹ̀ lọ́hùn ọba ń bẹ̀, àyè tá a ti ṣàdúrà ẹ ṣàdúrà ń bẹ̀, bí wọ́n bá kó yín lọ sí yàrá ntẹ́ ẹ bá rí ń bẹ̀ ẹ bẹ̀ lọ́hùn láìlà àwọn àyè ń bẹ̀ bẹ̀ tẹ́ máa rí torí pé wà máa ń dakhalahu kana amina.
ومن
Tí ọba yí ọ wádìí ẹ̀.
Ìtí ọba yé yẹn béèrè ẹ tó lọ.
Akẹ́kọ̀ọ́ tó dọ̀hún ni mọ́ wọn lọ owó pàrọ̀.
Kì í wá ṣe káwá débi Kaaba káwá dọwọ́ de alájà Amúdá Kaaba mọ̀ gbọ́wọ́lé yìí, mo ti sọ̀rọ̀ rẹ bọ́lọ́hún, Alájì Basiru, Alájì Lukumanu, Alájì Buhari Musa, mo ti sọ̀rọ̀ yín bọ́lọ́hún, ẹlẹ́hùn owó mọ̀rọ̀ ń sẹ́ ń mọ̀rọ̀ mi sọ bọ́lọ́hún. Ìwọ ni ọbẹ̀ lọ́hún bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lọ́hún fọ́rílẹ̀-èdè rẹ bí ti ń hó yáyá bí gbà wọ́n gbé kaná yìí.
Kẹ́kọ̀ọ́ ń tọ́ bá Bó o ṣe fáwọn náà Ọlọ́run ọgbà Bó o ṣe fún wa ọgbà Ọlọ́run.
kọ́ lọ́wọ́ sọ di tútù. Bó o ṣe báwa náà Ọlọ́run ọgbà. Ẹ̀ẹ́n àpé Ọlọ́run ò ní gbà.
Ṣe fún wa àmọ́.
Kì í wá ṣe kẹ́ ẹ̀ dì mọ́kàbá kẹ́ wá gbé fóònù dání ẹ rí àfẹ́ wa Islam ṣe é rí pé ń ta wàá fù báyìí.
Bí ipò tàwa
Ọlọ́run wọlé labẹ́ẹ̀ká alọ́mọ labẹ́ẹ̀ká tá à ń wí lọ́wọ́.
Alọ́mọ kí ni?
Alọ́mọ kọ́, alọ́ ọmọ ni.
ومن
Èyí ò náà ó yẹ kọ́ ọkọ̀ kó tó kù lé kọ́ mọ́.
Ọkọ̀ ni. Àì máa jẹ yín.
Ẹ tàwáfù dáadáa, ẹ̀yẹn náà filẹ̀ kálukùránì.
Má jẹ yín lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni ẹ ziyara.
Wọn ò kí ọ lọ ná gbogbo owó ọkọ́kọ́ dé mọ́kà ọ̀sẹ̀ lùkalẹ̀ ọ̀n wọ ṣọ́ọ̀bù lọ.
Máa máa tọrọ bára tó fi jẹun wálé.
Ọmọ àtọrọ bára ọmọ lọ owó oúnjẹ táwọn alárúbá jẹ kù sọmọ káwọn èjì egun ọ̀hán lọ ké egun wájú wọn ọ̀ ń jẹ. Owó ń bẹ lọ́wọ́ rẹ tó jẹun.
Kẹ́kọ̀ọ́ ń tọ́ ọba lọ.
Gbogbo tẹ́ ẹ fẹ́ rà ń bẹ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ̀sìn Ọlọ́run ni ẹ ṣe ń bẹ́ẹ̀.
Ti kú Mọ̀dínà tó tẹ̀lé Mọ́kà múra lẹ́sìn.
Waman dakhalahu kana amina.
ومن دخله كان آمنا.
Afẹ́ ìwà Islam.
Man dakhalahu.
Maka tí wọ́n máa ń lọ Kaaba ni huwa awwalu baytin khassahu bil baraka. Òun là kọ́kọ́ lé tọ́lọ́run sàlẹ́sà pẹ̀lú àlùbáríkà. Àkọ́kọ́ lé nù ní tọ́lọ́run sàlẹ́sà pẹ̀lú àlùbáríkà.
Inú tó lálùbáríkà láyé Maka ni.
Maka ni. Wa huwa awwal masjidun ubidallaha fihi fil ard. Òun là kọ́kọ́ mọ́sálásí tó yẹ pé wọ́n ń sin lọ́wọ́ bá ń bẹ̀ lórí ilẹ̀ ẹlẹ̀. Wa hadhal Kaaba ala Baitil Maqdis. Ẹ wá wo Kaaba ni ọ̀gangan Baitil Maqdis lọ́wọ́ ó sì déédéé ẹ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń lọ Mọ́kà, ẹ múra o, ẹ ń lọ sin lọ́hùn ni o.
Kò sílé tọ́jọ́ o.
Kò sílé tọ́jọ́ bí ẹ ń lọ ni o.
Sílé tọ́jọ́.
Ngbẹ́ máa dénú bàálù tí ò sí tó mú dání tẹ́ máa gbé ajá fún bẹ́ẹ̀ náà lẹ́yìn táwa àbúrò gbé lọ́rẹ̀ mi lọ́rẹ̀ mi. Àwọn èèyàn pé labbaik Allah wọ́n wá pé lọ́rẹ̀ mi gbèsè ńlẹ̀ gbèsè ńlẹ̀ níbi oní kí wọ́n ti lọ́rẹ̀ mi ńbẹ́ ni. Àdúrà wọn ni ẹ ṣe.
Bẹ́ẹ̀ni, ẹ̀fọ́ lọ́hùn tẹ̀síkiri.
Ẹ fọlọ́hún mọ́ ẹ sàṣìkiri fàfi ayatun àwọn àmì bẹ́ẹ̀ mẹ́ wa hidayatun linnasi àti mọ̀nà fáwọn èèyàn. Gayru maqami Ibrahim yàtọ̀ sí ibi àná Ibrahim fẹsẹ̀ lé gìgísẹ̀ rẹ̀ ń fala hadha albaytu sharafun fawq sharaf. Torí yìí ni ló jẹ́ kó ti pé àgbéga tí ń bẹ fún lẹ́yìn ó ju gbogbo tí ń jẹ́ àgbéga lọ, iyì tí ń bẹ lára rẹ̀ ó ju gbogbo yìí lọ.
Wa karamun fawqa karamin, ẹ̀rí àpọ́nlé rẹ̀ ó ju gbogbo tí ń jẹ́ àpọ́nlé lọ. Falaysa kullu baytillahi Kaaba, gbogbo ilé Ọlọ́run kọ́ ni Kaaba. Walaysa kullu baytillahi yatufu, gbogbo ilé Ọlọ́run kọ́ la máa tàwáfù.
Àwọn lọ gbé látẹ̀yìn. Bẹ́tẹ̀ látìkì náà lọ tàwáfù.
Iná lọ́ọ́ tàwáfù. Ńgbà wa gbé mọ́sálásí yín kan, bàbá wa kan wọ́n sin bẹ́ẹ̀ làlẹ́ yẹ Ọlọ́run ká máa lọ tàwáfù.
Kúfù tàwáfù ń bẹ lọ́tọ̀. Àyè tá àti tàwáfù ń bẹ ń bẹ.
Ń bẹ jẹ́ máa lọ tàwáfù ń bomi rárá o.
Gbogbo ẹ̀ ó ní àríkánu lérí kun.
Walaysa kullu jabalin Arafat.
Gbogbo òkè náà ló yí Mọ́kà po.
Òkè ló yípo, àmọ́ gbogbo òkè ńkọ́ náà kọ́ lárafa.
Tọ́ lọ ta mọ́kàn.
Tọ́mọ ayé kí mbẹ́.
Òun náà mo gùn yìí.
Òun kò gùn.
Kódò mi ń bẹ tí wọ́n ń sọ fún wa tẹ́ ẹ bá débẹ̀ ẹ gbọ́dọ̀ lọ́gùn.
Inú wọn.
Nínú àwọn òkè tí yìí tún gbọ́dọ̀ ẹ̀yìn òkè ni ànábì òkè ẹ̀gùn yìí wọn o.
Kò pé ẹ̀gùn o.
Lẹ́jà wọn kan ó kó yín lọ, wọ́n wá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín.
Walaysa kullu ma'in zamzam, gbogbo omi kọ́ ni zamizami o.
Ibi tóun ti ń gbà sún bẹ̀.
Tọ́ ń bẹ.
Wọ́n páìpù gbogbo ẹ̀ sínú Kàábà ni.
Bẹ́ẹ̀ni. Walaysa kullu man baka li ajlihi zahaba ilayhi, kìí ṣe gbogbo ẹni yóò sunkún pé mo fẹ́ lọ Mọ́kà náà ní rí lọ. Ẹni Ọlọ́run bá ní ọ lọ ni. Afẹ́ Islam, ẹni Ọlọ́run bá ní ọ lọ ni. Walaysa kullu man zahaba sara al-hajj, gbogbo ẹni ọba sì lọ náà kọ́ ní dàlájì o. Walaysa kullu al-hajj qubila minhu, gbogbo ẹni ọba sì lọ Mọ́kà kọ́ ní làgbà tiẹ̀ o. Afẹ́ Islam, ẹ̀yẹ́jú bẹ́ẹ̀ wọn làwọn kan bẹ tán, wọn ní àwọn màláíkà ọmọ sọ pé la labbaika.
Bẹ́ẹ̀ ni sẹ́gbà tí ń ṣe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata
laka wal mulk sharika lak.
la Bá a ti ń gbígbó lóhun ni, kọ́dà tẹ́ ẹ bá ti gbé aṣọ ara mi ìrámù yín tán, lèyìn ó ti máa wí. Kọ́dà tó bá rí o lè sùn, ó tún jí bẹ́ẹ̀ tí ì dé Mákà, ó tún máa wí náà.
Ó tún máa wí lọ́nà ni.
Torí tẹ́ kọ́kọ́ ṣe ni pé tàwáfù kùdùmí lẹ́ lọ sí. Tẹ́ ẹ bá ti wá ń ṣe làbáìkà yẹn lọ́wọ́, ẹni ó bá mú owó dọ̀tí lọ, tí yóò mú owó tó dáa lọ, Àwọn màláìkà ni wọ́n máa wá dé ìsì padà pé la labbaika wala sa'alaik.
tí yóò mú owó tó mọ́ lọ. Owó tí wọ́n mú ọ̀dà àgbà Mákà rẹ̀ kò sí inú ọ̀rọ̀ rẹ̀.
Wọ́n tún wá ní kò ní sórí rẹ̀.
La ilaha illallah.
Tọ ẹni Ọlọ́run bá wá gba tiẹ̀, bọ́nà bá ti ń dáhùn, wọ́n ní kò lè dé gbogbo irin Mákà, ògiri Mákà, igi Mákà, bó ti ń wí wọ́n sì mọ̀ bá yín wí.
La ilaha illallah.
Kì í ṣe ọ̀rọ̀ lásán.
Kì í ṣeré o.
Ọba rí ọ díẹ̀, o tún wí òwì díẹ̀ díẹ̀, bó tún wí.
Àṣà tí wọ́n máa dágbé kì í máa ṣeré, Mákà lílọ níjẹba.
Mákà ni.
Kì í ṣeré o.
Ó lẹ́kọ̀ọ́ o.
Faqala nàbí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wa sọ báyìí, afdal a'mal, èyí tí fi lọ́lá jù nù sẹ́, imanu billahi wa rasulihi, òun ni kan nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run àtànẹ́bí Muhammad Thumma jihadun fi sabilihi, lẹ́yìn náà òun ni ká wá ṣe kí ni, ká wá jagun sójú ọ̀nà Ọlọ́run.
sallallahu alayhi wa sallam.
Kí kálukú bá ń bẹ lọ́hùn, wọ́n pe ó wọ Ọlọ́run, wọ́n sàwọlé àfáǹtẹ̀ ẹ̀gbá ẹ̀rí nǹkan, àfáǹtẹ̀ ẹ̀gbá, àfa ẹni Ọlọ́run kan tó nù. Wọ́n táwọn fi kúrò láyé, àwọn sọ pé ìwọ Ọlọ́run rí. Wọ́n wá sí àgbáyé ni wọ́n sọ pé ìwọ Ọlọ́run rí àfáǹtẹ̀ ẹ̀gbá, ẹ̀yin Ọlọ́run ni bàbá ni ìwúte kúrò láyé.
Ìlọrin tá a wà yìí, àwọn àlíyé Ọlọ́run kún.
Wàlíyé Ọlọ́run kún lọ nìkan, Ìlọrin ní nǹkan.
Wọ́n nígbà tí bàbá wa Sheikh Ibrahim Niass tí wọ́n wọ Ìlọrin.
Ẹ dákun, ẹ má jẹ́ ntọ́ da ọ bàjẹ́, ẹ jẹ́ àgbà fúnra wa, ẹ̀yin àfa, ẹ jẹ́ àgbà fúnra wa.
Sheikh Ibrahim Niass jẹ́ tí wọ́n wọ Ìlọrin wa, wọ́n ní Sheikh Ibrahim sọ pé Mi ò rádùúgbò kan tí mo dé tí mo gbóòórùn àwọn wàlíyé Ọlọ́run mi.
ẹ sọ̀rọ̀ dára.
Allahu Akbar.
Sheikh Ibrahim Niass.
Wọ́n ní kò síbi tí mo dé tí mo gbóòórùn àwọn wàlíyé Ọlọ́run.
Nílọrin ẹ̀rí nǹkan báyìí. Sẹ́yìn gbọ́ báyìí.
Ní pé tóbi tóbi wọn.
Tóbi tóbi wọn, wàlíyé Ọlọ́run bẹ́ẹ̀ nù wọn.
Ẹ dákun, àwọn tá a bá kú lónìí.
Àwa tá a kún bẹ́ẹ̀, ẹ jẹ́ àṣeré o, ẹ jẹ́ àrìn re, ẹ jẹ́ àhùrè o.
Ẹ jẹ́ àdàbí àwọn tọ̀hún náà o.
Ẹ jẹ́ àju èmi èsè tiyín, àyín èsè tiwa, àwọn èsè ara yín, ẹ̀yin èsè, ẹ jẹ́ àjùlẹ̀.
Mùsùlùmí kan náà gbogbo wa.
Mùsùlùmí kan náà gbogbo àkùránù kan iná làákè, fátíà náà làákè lérí irun, á sì fi súrà lé.
Òwò tó bá sì ṣe wá sí náà dákun yín lé púpọ̀.
Ẹ̀yin tẹ́ ṣe wá sí, àwa náà ń bẹ láàrin yín bá.
Ibi tí bá ń le kankan. Ibi tí bá ti ń le kankan jù.
Ẹ dákun.
Dẹ́ díẹ̀.
Ẹ dẹ́.
Bí àwọn èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́ kàfàrà wọn mọ́. Ṣe wọ́n jẹ́jẹ́. Torí tó bá fi líle bẹ̀rẹ̀, ànábì gbọ̀n fi líle bẹ̀rẹ̀ ló fi kó ìyẹn jọ sínú Islam. Tó bá ti le jù, àwọn alájà gba ní ti wọ́n náà dáa. Wọ́n náà dáa.
Ìwọ náà kúkú wọ balance wájú Ọlọ́run.
Bọ́ bá fẹ́ kéèyàn má tẹ ṣòkòtò mọ́lẹ̀, wí pẹ̀lú ẹ̀kọ́. Wí pẹ̀lú ẹ̀kọ́ kódà kódò lè pé.
Kì í ṣe ká pé ẹ irú ṣòkòtò síwó lẹ́yìn bọ̀.
Ẹ wọ iná.
Ẹ yẹ ṣe.
Ọlọ́run ní wo ẹ̀yin ìjọ ìkẹ́ àmọ́.
Kí ló dé?
Náà ni pé bọ́ bá ti ó fi ẹ̀kọ́ wí.
Ó wí pẹ̀lẹ́ omi lè yarí ọ̀dà òun ò sí ìsìlámù ọ̀hún mọ́.
Bẹ́ẹ̀ni.
Tọ ọ̀daràn nù.
Ọ̀daràn o.
Ọba òwe pẹ̀lẹ́ báyìí ni ò sí, báyìí ni ò sí, ọ̀pọ̀ bá fi kóbi adìẹ nísìn tọ́ ọba ní kó kírun
kò ní nírun. Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ náà má wọ̀sọ̀ hóyàlá tí ọmọ wa gbálẹ̀.
Tí ọmọ gbálẹ̀ lọ. Mọ wọ̀ ọ́.
Bó sì fẹ́ ṣe bá dé.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́rọ̀ àṣẹ.
O ti lówó ná, gbogbo nǹkan ló ní, wọ́n tún lọ táwọn èèyàn tí ò ní nǹkan lọ́rẹ́ ni.
Bẹ́ẹ̀ni. Ẹni ó ti ní owó tó ti bọ́lọ̀ lọ́mọ yẹlé tó ní ẹ̀ tún wá ń bùn nílé, ẹ̀ wá ń bùn mọ́tò, ẹ̀ wá ń kówó lé lọ́wọ́.
Wọ́n á ní kí ni sèyí sọjọ́
bí ni. Ẹni tó yẹ kó wo pé kí ló kù tí wọ́n lò, kó wá lọ́dọ̀ àwọn afọ́jú kó fún wọn lówó lọ gbà.
Afọ́jú ló kọ ni ẹni míì náà fọ́ nǹkan kan tẹ́bi ń pa.
Tẹ́bi sì ń pa ẹ sì mọ̀ wọ́n.
Ẹ sì mọ̀ wọ́n.
Ẹ mọ̀ wọ́n. Ẹ mọ̀ wọ́n.
Ilé ẹni tó ń bọ̀ yá mọ̀ sọ̀rọ̀ yín náà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀ alẹ́ ọ̀rẹ́ ẹran kankan rẹ̀ 1 million mọ́ra.
Àyìnlá ọ wá wu ẹran mi tọ́ mi yìí.
Wòsàn tó fi rẹ̀ 1 million ra níwọ̀n.
Ra níwọ̀n.
Kọ́dà bó ṣe pé bìlà báàrí náà ni ọlọ́ha fáwọn kan fáwọn náà tó palẹ̀ yá. À ń tì báyìí kó tó wọlé ni. Ọlọ́run mi ò wo bó ṣe ga tó, ìwo bó ṣe tó, ìbẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ pa. Akànníkẹ́ gbọ́ kalẹ̀ ní padà máa gbọ́ Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
Akànsọ yìí wọn ní pé kẹ́ máa gbọ́ ọ̀rọ̀ lé
lára káfí sànú ara wa. Ẹ̀yin tí ẹ̀ sì kówó rí tìrìtì dá lé tá à ń pé gbogbo nǹkan lé, ẹ̀yin wá ń rẹ́rìn-ín. Ẹ já bẹ̀rù Ọlọ́run.
Ẹ páyà Ọlọ́run pẹ̀lú owó tẹ́ lọ kó lé.
Bẹ̀rù Ọlọ́run, ó yẹ kẹ́rù tí ẹ̀ bá yín, àwọn kan ní nǹkan kan ò sí wọn lọ àlìkìyámọ̀ yìí.
Afẹ́ wa Islam ẹjọ́ ń bẹ wájú Ọlọ́run Nígbà tí wọ́n ń pé a máa pààrọ̀ owó nǹkan kan, àwọn kan wá lóògùn owó sínú tirẹ́là, tirẹ́là nífẹ̀ẹ́ tó 10, wọ́n ti lọ àwọn owó ni, wọ́n ti lọ, wọ́n ti brand yẹ.
àwọn kan ní ọ̀gbádùn yìí.
Tó pété ẹ bá ń wò ẹ máa wò pé yé 1,000 ní 500 500 ní wọ́n lọ dà sí.
Ó ti lálà sí.
Wọ́n ti lọ dà, wọ́n ti rún ọkà mọ́ wọn lọ pé kí wọ́n ṣe jẹ, wọ́n máa bí wọn pé mo lè ti ríru eléyìí
ọjọ́ mo ṣe. Ṣe wá lè rí owó òun, ẹlòmíì ti torí ẹ̀ lálẹ́ kìámọ́ tí wọ́n fún, ẹlòmíì ò gbádùn mọ́ tí wọ́n fún.
Tí wọ́n fún.
Ẹ ṣàánú kálukú, ẹ rántí.
Jihadun fi sabilihi, jagun sójú ọ̀nà Ọlọ́run, ẹ gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run. Thumma hajjun mabruru, lẹ́yìn náà ló wá kan hajj, hajj dáadáa. Wa amma arkanul hajj, abẹ́rẹ́gun hajj, al-ihram min arkanul hajj wal umrah. Afẹ́ Islam, inú orígun hajj ká gbé aṣọ ara mi, inú orígun hajj ni o àti umra. Wa huwa niyyatu dukhuli fi ahadin nuskina, òun ni àníyàn ìwọ ọ̀kan nínú àwọn ẹ̀sìn Ọlọ́run tẹ́ fẹ́ sìn ní erigun Mákà. Àsáàní ẹlẹ́ẹ̀kejì, at-tawafu huwa dawranu hawla al-bayti sab'ata ashwatin.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀rí yìí wọn náà bẹ́ẹ̀.
Ọ tàwáfù ni.
Ẹ tàwáfù ni o.
Lẹ́ẹ̀mejì sí ni.
Nbọ lẹ́ẹ̀tì wá bẹ̀rẹ̀ tí tàwáfù nbọ ló ti gbé. Ẹ béèrè wọn nìkẹ́ tó lọ o.
Ó ti rí green pole níbi ọ̀kankan Hajar al-Aswad. Bisimilahi Allahu akbar.
Ó sì bẹ̀rẹ̀.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Summa hafidu min haythu hafada an-nas.
Bẹ́ẹ̀ni.
Ibi táwọn yẹn bá ń lọ ọmọ tẹ̀lé wọn bí wọ́n ti ń ṣe ọmọ kọ́sẹ̀ wọn, àmọ́ pé àmọ́ bá àti ṣe náà wọn náà ti rí.
Ọ̀rẹ́ mi gbèsè ńlẹ̀, ọkọ máa sọ ọ̀rẹ́ mi yẹn gbèsè ńlẹ̀, bàbá dára bá a di déédéé. Àwa wíyí ń wọ́n mi kaba.
Ẹni tí ó bá ti rí i pé ó kẹ́kọ̀ọ́ rẹ̀ dáadáa ní bọ́bá dọ̀hún tó yẹn, ah bí mo ti gbọ́ nílé náà wọ́n ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Bí mo ti gbọ́ nílé náà wọ́n ń ṣe yìí, yóò sì máa tẹ̀lé wọn.
Wà tọ̀wáàfù ka sọ̀láàtì. Wọ́n wá ní tàwáàfù tẹ̀ ń ṣe wọn ọ̀dà gẹ́gẹ́ bí irun, nítorí kíni pé ìlà annakum tatakallamuna fihi. N tó fi yàtọ̀ ni pé ẹ̀ ń sọ̀rọ̀ bí òun, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń wá ń sọ o, fala yatakallamu illa bi khair. Ọ̀yá yàfa ẹ má sọ kankan àfi pẹ̀lú dáadáa.
Má sọ̀rọ̀ bú lẹ́nu.
Má sọ̀rọ̀ bú lẹ́nu.
Ẹnìkan tí ń tà wá fún Ọlọ́run ìmọ̀ tí wọ́n ń wí àmọ́ Ọlọ́run dákun jẹ́ mi gbọ́gbọ́ tèmi náà.
Wa yabda'u bil hajara.
Tọ̀ ẹ̀sìn ti mẹ́mbẹ́.
Wa yakhtimuhu bihi.
Ìbẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀, ìbẹ̀lẹ̀ ti parí
ẹ̀ sí. Wa an la yu'si ahadan bi qawlin aw bi fi'lin. Ẹ má sì ṣe sùtàfẹ́ nìkan pẹ̀lú pé bóyá ẹ ṣe ń sẹ́ni àbí ẹ sọ gbólóhùn ni àbí kò fẹ́ da fún ọ ni.
Àwọn gbólóhùn
eléyìí bú náà ẹ wo kí n takùn takùn ẹ̀ tí ń tẹ̀ mí mọ́lẹ̀.
Bíi subhanallah, bíi kẹ́ máa bí Ọlọ́run lóríṣiríṣi, tẹ́ ẹ bá mọ̀rọ̀ erigun tẹ́ ẹ fi lọ kan Hajar al-Aswad bóyá ó pé méjì nù, ó pé mẹ́ta ni. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanata wa qina adhaban nar wa adkhilna al-jannata ma'al abrar ya aziz ya ghaffar.
Ẹ béèrè kẹ́ ẹ tó lọ.
Àmọ́ wọ́n wá ń wí ẹ̀ wá ń wọ̀ wọ́n pé tọ̀ sí tí wọ́n wí yàn yín náà nù, wádìí ni.
Wádìí ni o. Afẹ́ Islam àyẹ̀lẹ̀ mi tún wá mú Lárúbáwá ọwọ́ gùn ní elbow nítorí wọ́n pè ní elbow ni.
Kó ṣe pẹ̀lẹ́.
Ọ ni òrìlẹ̀ kan ni.
Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ omi.
Àwọn kẹ́lẹ́ funfun rẹ̀ ń gbà mú gùn kẹ́lẹ́
Omi lágbára jù yín lọ o.
Àwọn tọ́kì ni o tiẹ̀ dá.
Mi lágbára o, bómi bá fi jìkárù báyìí ń gbé lọ́nu.
Ńgbà kọjá mi ta ńgbà ń lọ kí ànábì ẹsẹ̀ mi ọ̀kan lẹ̀ àárín àwọn tọ́kì mọ́ hámọ́ tá a fi kọjá abẹ kọ́dọ̀ ẹsẹ̀ mi ọ̀kan lẹ̀.
Yí fún gádígádí ni.
Abẹ́ wa Islam falizalika qala nàbí torí díẹ̀ yìí la nàbí fi wá sọ báyìí pé man hajja hazal bayt falam yarfas walam yafsuq raja'a kayawmin waladatu ummuhu.
Sallallahu alayhi wa sallam.
Ẹni yóò tó bá ṣe hajj, irú hajj tẹ́ fẹ́ lọ yìí, ẹ̀yin alálàájá, ẹ̀yin alálàájì tẹ́ fẹ́ lọ yìí, ẹni ó bá lọ falam yarfas, afẹ́ Islam kò ṣe kí ni?
Kò wí òkú, kò sọ̀rọ̀ sí ọ̀dà.
Walam yafsuk, Kò wá pòkí ń bẹ́ẹ̀.
Kò wá pòkí.
Raja'a kayawmin waladatu ummuhu, kò sì wá bàjẹ́. Yọ ànábì ni yóò darí wálé gẹ́gẹ́ bí ìgbà tí ìyá rẹ̀ bí sáyé.
Àwọn elétò ti Kwara wọn mọ̀ ṣàdúrà fún yín báyìí torí wọ́n ti pe kálukú wọn náà pé ẹ wá fún ìdánilẹ́kọ̀ọ́. Bàbá wa Professor Jimba, àwọn ní chairman àti gbogbo àtọwà nbẹ lọ́sàbà sàmánà wọn.
Àmín o,
ó sì dákun fún wọn létò náà ṣe wọn rọpò èrè dá wọn bá ti wọn ẹ wá gbà dánilẹ́kọ̀ọ́ ẹlòmíì ò tún wá ní lọ. Àwọn ọmọ mi ò fà wọn báàgì kéèká báàgì èyí tó bá kàn wọ́n mọ̀ sọ fún yín ẹ gbọ́ dánilẹ́kọ̀ọ́ náà.
Nbolẹ́ ti sàdúà, nbolẹ́ dé dúró, nbolẹ́ ti bẹ̀rẹ̀ rẹ̀.
Ọlọ́mọba kí àwọn wá sí àgbáyé erigun 15 kan bẹ Mákà, gbogbo àyè gbígbàdúrà wọ́n wá sí àgbáyé ti sìn kan.
Wa arba'ata mashiyan kama
qad umirnahu.
Fazaka
طاف الهاشمي محمد
kàdáka
طواف قدوم مثل ما طاف طفناه.
Ọlọ́mọba kí wọ́n sí àgbáyé wọ́n sin ìjọ ní ọ̀nà 12. Ẹ bá dé yàyìn ẹ̀bẹ̀ lọ́hùn bẹ́ẹ̀, ẹ dé yàyìn ẹ̀bẹ̀ lọ́hùn bẹ́ẹ̀, èyí ó sì wá ráyè ranu.
Nbolo fẹ́ ráyè ranu.
Ó sì ara ìwé ee ẹ wo mọ́lẹ́kù fáàd ẹ wo bí tó gbé kalẹ̀.
Ẹ dákun, ẹ wá lọ wo kíní plasma ni àní wọ́n dúró lé lérí kò sì fọ́.
Ọ̀dà Máa rúbọ̀ alẹ́.
Ntọ́ wa lọ́nu. Máa rúbọ̀.
Ọmọ pé máa fọ́ Nàìjíríà.
Asalif ẹlẹ́kẹta asáyù huwa al-mashiyu bayna Safa wal Marwa. Nbi tẹ́ ti pọn sẹ̀sẹ̀, nbi tẹ́ ti rìn.
Èyí ṣe pé ó múrí ilé ìfà ilé
Kì í ṣe bọ́ wàá họ wọn àgbẹ̀ àti your man said go tọ́ wàá họ wèrè wọn ó gbé
ó níbi tẹ́ ẹ ti pọ̀ sẹ̀sẹ̀ ń, ó níbi tẹ́ ẹ ti pọ̀ sẹ̀sẹ̀ ń.
Ó ní.
Ìwọ ní ó ti rí wọn, ó bá ti pọ̀ sẹ̀sẹ̀, ó bá ti tún da ọbẹ̀ díẹ̀, ẹ̀ tún dúró.
Ẹ̀ tún dúró.
Ẹ̀ tún máa rìn lọ Èyí ṣe pé ọkàn máa rojọ́ lọ, ọmọ dakọ lọ́hùn, ọmọ bẹ lọ́hùn ni.
Ẹ̀ tún máa rìn lọ pẹ̀lú. Nígbà tó àmúra pé nígbà tá a fẹ́ kún lé ni mo wá ní kí wọ́n lọ fún ìyá kínní, mo ní wọ́n fún àwọn nípa 10, mo wá ní wọ́n fún àwọn.
Láàrin sáyù bẹ́ẹ̀ ní sọ́fà.
Ní ṣe sàfà tí wọ́n wà nù.
Ẹlòmí sì mọ́ sì sẹ́ fún sẹ́ bẹ́ẹ̀ yẹn bá gbé níbi erigun tẹ́ ti bẹ̀rẹ̀ ń níbi òkè sàfà. Abda'u ma bada'ahu Allah inna as-safa wal marwata min sa'irillah wa man hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa'a khayran fa inna Allaha shakirun alim. Bismillahi Allahu akbar, bismillahi Allahu akbar. Tó bá ti wí bẹ́ẹ̀, erigun tó ti bẹ̀rẹ̀ ni, tó bá ti dọ̀hùn ọ̀kan nù, tó bá padà láti ibi tó déhùn, tó padà síbi tó ti bẹ̀rẹ̀, ó di méjì nù.
Ó di méjì.
Ọ̀wá ń pé hey, mo sẹ́ yọ kan, mo sì sẹ́ fún sẹ́.
Mo sì sẹ́ fún sẹ́ dàpọ̀.
Tó bá ti lọ ọ̀kan ọ̀kan nù, tó bá ti da dídí padà ó di méjì nù, bó ti wá sí tí ì jẹ́ méje nù.
Tí ó fi jẹ́ méje nù ni. Kò yẹ ẹlòmíì o.
Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ nù.
Ẹ béèrè, Ọlọ́run ó jẹ́ ọ̀rọ̀ nù fún gbogbo wa o.
Ẹ dákun, ẹ béèrè.
Arọ́bìẹ̀.
Kò sí báwọn kàmíkàlà ẹ kíní kan lè ṣe kíní kan. Ẹ̀yin tẹ́ ẹ bá kóra yín jọ tẹ́ ẹ máa pé òye yín sí, ẹ mú mi lọ́wọ́. Ẹ tó ọkọ̀ kan tó nù.
Kíní yìí o, bá a ti ń lọ ìbọn ti wí, a kò yé wa. Àfẹ́ wa Islam, ẹ dákun, ẹ ká lọ.
Ẹ ká lọ, bàbá dọ̀hún ẹ sà, ẹ kú bẹ̀ kan ṣàlàyé fún wa. Mo fi ra mi lẹ̀.
Ọ̀rọ̀ tán. Àfẹ́ wa Islam lẹ́yìn tí ọba ti ẹ kóra yín jọ o, ẹ wá mú o. Arọ́bìẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin, al-wuqufu bi Arafa. Wọn ká dúró lárafa.
Bẹ́ẹ̀ni, ó dandan nìyí o.
Tọ́.
Bá a di péjú Àràfá, kọ́dà níjọ́ wọn àná yìí mọ̀ sí mọ́, kọ́dà tó bá tẹ̀yẹ̀ dé ìbá mu ni wọ́n gbé látọ̀ sí tòdọ́hùn.
La ilaha illallah.
Torí alhajju Àràfà.
Àràfà.
Kéèyàn ó dára fáwọn gan ni.
Òun gan ni hajj tó lọ sí.
Ọlọ́run níjọ́ rẹ̀ yín o.
Kì í ṣe kí wọ́n máa lọ tàbá fún ọmọ ẹ máa lọ rẹ̀ mí. Ẹ mo lè lọ.
Wọ́n ní Àràfá kọ̀ Láńkẹ́ àtọ̀ á padà máa lọ tiwa.
Ẹ̀yin wo lẹ lọ tí?
Jọ́ kan òun náà ni.
Falaw sakata minha ruknun labatal hajj.
La ilaha illallah.
Tọ́ kẹ́ ẹ tó wá tú yìí hùn nísìnyí àwa dé Àràfá yìí kún tímú ni ọ̀wá pé ní àbí kásá dé masjidi Nimra. Kì í ṣe dandan o.
Ẹ dákun, ẹ tẹ́tí o.
Ànábì ní waqaftu huna.
Al-mawqifu kulluhu Arafa.
Ànábì tí mo dúró yìí sẹ́wádìí gbogbo ẹ̀ náà kulluhum Àràfá. Gbogbo ẹ̀ ní Àràfá. Wọ́n ti wá sí makere, wọ́n ti ṣe gbogbo àwọn ètò síbẹ̀.
Ńgbà wà pé a Ebe yàrá wa náà àwọn kìíní funfun wọn dókè mu.
Bìdáyì- Bìdáyì rẹ̀ ń bẹ, nìháyì rẹ̀ Ibi ìpìlẹ̀ rẹ̀ ń bẹ pé ibi tó ti ibi tàràfà ti pilẹ̀ ní ibi ó sì parí sí ni.
Àwa lọ ogun ẹsẹ̀ rẹ yẹ. Ọ̀ ń bọ̀ lẹ́nu.
Aláyì lọ́wọ́ pẹ̀lú tí ó fẹ́ tó yìí sí Ọ̀fà.
La ilaha illallah.
Ẹ máa gbọ́ Ọ̀fà.
Mo ní bú bẹ́ẹ̀ ni tí ó lọ gbà yìí sì kún tẹ́mú ni.
La ilaha
Ẹ sá fẹ́ràn bàbá wa Ìmáàmù Ọ̀fà dé. Àfẹ́ wa Islam ọ fẹ́ràn bàbá wa Ìmáàmù Ọ̀fà.
Ọmọ sábà ṣe dáadáa fún bàbá
Ẹ ṣe dákọ pé láti yìí dógò mọ̀ sọ yẹ á lọ dákọ Ọ̀fà.
Ọ̀dà ọmọdé kò gbọ́ sọ náà mọ́mọ́ fún ẹ mọ̀ bẹ́ẹ̀ dáadáa o. Lọ́dọ̀ bí lọ́dọ̀ ọlọ́run.
Afẹ́ wa Islam, àwọn yẹn lọ Mọ́kà o. Ọlọ́run bá wa sọ wọn lọ.
Àmín.
Bá wa sọ wọn bọ̀. Sẹ́ni Ọlọ́run ọba pé òní tí ì lọ.
Allahu Akbar.
Kọ́dà bá sáré rẹ̀, ẹni Ọlọ́run ọba pé òní tí ì lọ.
Bó sì ṣe jẹ́ yọ̀ kan ní ọ̀ràn yẹn o, ẹni Ọlọ́run bá kàkọ́ lè yọ̀ lọ mẹ́ta, yọ̀ lọ mẹ́rin, yóò kúkú lọ láyé.
Yóò lọ alhaji marra.
Ọmọ zada ọwọ́ tọ̀tọ̀wẹ̀.
Bọ́ọ̀lù ti ṣe nu ó ń wọ́n sí àgbáyé lọ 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 lọ, Ọlọ́run múra lọ lọ lọ. Ah, la ilaha illallah.
Àkọọ́lẹ̀ wọn.
Àkọọ́lẹ̀ tí wọ́n ní.
Àkọọ́lẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ lọ hajj yẹn lákùnrin múra.
Ẹ dákun, ẹ ṣàdúrà orílẹ̀-èdè yìí.
Bá a ti sin lọ́wọ́, ẹ ṣàdúrà fún orílẹ̀-èdè Afẹ́ ọ̀sán nǹkan ṣe, ebi ń pa àwọn ẹ̀dá, ìyà ń jẹ àwọn èèyàn.
A ní ìdí àdúrà. Inú tí ó kún gbígbàdúrà yín tẹ́yìn náà bẹ̀rẹ̀ lọ́hùn gbígbà adarí Mọ́kà yìí lọ́hùn gbàdúrà wa ní kẹ́ ẹ ṣàdúrà fún orílẹ̀-èdè.
Kẹ́ ẹ ṣàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Káyí padà dáadọ́ bá wa.
Káyí padà dáadọ́ bá wa o, kí ìrànlọ́wọ́ Ọlọ́run bá wa o, káànú Ọlọ́run wọn kó lára Nàìjíríà o.
Ẹni ọba mí ní mùsíbà fún wa tí pé kí tó wọn dá kí tẹlẹmí wọn dá ma kọ́lọ̀ ń bá wa gbọ́ ọlá lọ́wọ́ ẹ̀.
Yóò gbọ́ ọlá lọ́wọ́ wọn.
Ẹni ọba múra mùsíbà pé ìlú ìyá ò ní fi wá láyà balẹ̀.
Kò sí ń tọ́ka wa, á kó owó ni àwọn ọmọ jí owó wọn kó ní.
Gbogbo ẹ̀ ti lè kébò sí tó àní sẹ́dẹ̀.
Àní sẹ́dẹ̀ fún wọn.
Gbogbo olórí tí ń bá ń bẹ lẹ́mìí rẹ̀ kóun ò ní sẹ́dẹ̀, Ọlọ́run ò ní sẹ́dẹ̀ fóun náà. Ìyìn ṣe pé ń rìpọ́tù.
No, ẹ̀ ń rìpọ́tù nìyẹn.
Rìpọ́tù nìyẹn.
Èpè ọ̀tọ̀.
Ntọ́ da ni kẹ́ ẹ ṣàánú ìlú.
Ẹ ṣàánú ìlú, ìyà ń jẹ̀yàn.
Gbogbo ibi tí kálukú bá wà ẹ ṣàánú. Ètò tó bá yẹ kẹ́ ẹ ṣe, wọn ní orílẹ̀-èdè kan wọn kébù sí pé local government ẹ di ẹ̀yàn wọn, ẹ̀yàn wọn. Ẹ dákun.
Orílẹ̀-èdè kan àbí?
Ibi tí bá ṣe ẹ̀yàn wọn, tí ẹ bá yẹ kóun náà ní ọba tó mú dẹ́kun wá.
Mú dẹ́kun wá.
Ẹ dákun, gbogbo àwọn tí a mọ̀ níbi tó bá yẹ kẹ́ ẹ̀yàn wọn.
Bàbá wa gómìnà wa Malam Abdulrahman Abdulrazak, Your Excellency, ọlọ́njẹ́ àárín yín pẹ́.
Àmín.
Ẹ dákun, ẹ má gbàgbé ọ̀nà oko olówó tá a ní kẹ́ ẹ bá wa ṣe, kàn pín sí méjì, kàn pín kódókó lówó lọ́hùn. Àwa ní ẹ dákun, ìyànà kan bẹ́ẹ̀ ń bẹ̀ tó le jù tó ṣe pé wọ́n máa dá wàhálà alẹ́ ń bẹ̀. Ọlọ́mọṣà kí Aláàjì ó jèrè, òun náà fi ìyànà ní sọ lóko, wọn á ní ìyànà ó jèrè. Ẹ má jẹ́ wọ́n máa yà ń bẹ̀ bẹ́ẹ̀ ti ṣe tá a mọ́ ìlú wà kẹ́sì. Àwọn tí wọ́n bá fẹ́ yà wọ ìyànà ó jèrè, bọ́lọ̀nbalẹ̀ ẹ bá wa ṣe kẹ́tó kò ń bẹ̀ kí wọ́n lọ yà níwájú Federal Government College FGC lọ́hùn, kí wọ́n tọ́nu wá, yóò mú ó mú rọrùn lọ́wọ́ láyé. Ẹ dákun bàbá wa, Ọlọ́run jọ dáa fún yín. Ṣé wọ́n ń gbọ́n tá à ń wí àfẹ́ wa Islam?
Ṣé ibi tẹ́ wá dé òun?
Ṣé wọ́n ń gbọ́n tá à ń wí?
Ṣé ẹni tẹ́ bí dé òun? Èyí ń ju èmi lójú. Bí ìlú àwọn nìkan ká.
Ẹ wo bá ti ń kí aláàfẹ́ rí wọn.
Àwa nìkan kọ́, kálukú nàbí ẹ ti sọ, ìwà ń kẹ̀mí láyà kò sí wọ́n sì ń gbọ́ báyìí.
Àmọ́ bí gbà gómìnà ń gbọ́, ẹ bá wọn tó sì súnmọ́ wọn ń gbọ́, wọ́n ní mínísítà, wọ́n ní kọmíṣánná, wọ́n ní SSSA, wọ́n ní SSSB, wọ́n gbogbo ẹ̀ wọ́n ní ẹ sì kóra yín sọ́dọ̀ wọn bẹ̀ wọn, à sì ń sọ̀rọ̀ ẹ̀ aláàfẹ́ rí wọn. Káti ẹ̀ sọ̀rọ̀ nǹkan míì fún wọn gan àbáwo wa ni. Ẹ dákun, ebi gómìnà wa ni wọ́n, ẹ búùkù ẹ sọ fún wọn. Àfẹ́ wàsílámù àti Buhari Musa aláwọn fẹ́ rí yín, wọ́n láwọn ní mẹ́sẹ̀gì fún yín.
Aláwọn àṣàlẹ̀ àwọn àlẹ́ kan fún yín.
Ẹ dákun, ẹ dákun.
Nígbà wọn fẹ́ débẹ̀ ń jò ní ìwọ́n ní tá a bá wí náà lẹ́ẹ̀ máa gbọ́.
Àwọn yẹn sì sọ wọ́n ní gómìnà yìí wọ́n ní máa lísìn gan. Àwa ará wọn kan kókó ìwà láìjọ́ tá a ti ṣe program yìí pé ọ̀gá ní àwọn fẹ́, wọ́n ní ẹlẹ́fẹ́ láwọn o. Wọ́n ní kẹ́ Wọ́n gómìnà máa gbọ́, wọ́n máa gbọ́.
Àmọ́ èyí wò pé wọ́n máa gbọ́ fa.
Ẹ kú iṣẹ́ àwọn sẹ́tẹ̀ ń ṣe.
Torí ayé ti lu jára wọn púpọ̀.
Ẹ kú iṣẹ́ gbogbo ọ̀nà tá a mọ́ ní tí wọ́n yìí tó máàkì ẹ̀, wọ́n máàkì ẹ̀ pẹ̀lú kíní funfun funfun kan tó máa fi dá títì Àmọ́ ẹ dákun, ẹ bá wa bẹ àwọn onímọ̀síìnì ni, oníṣọ́ọ̀bù kan ni tí wọ́n wàá fo gọ́tà wá sérí títì, tí wọ́n wàá gbé táyà kan síbẹ̀ pé àwọn gbé mọ́síìnì àwọn síbẹ̀, àwọn ń kó ọjà àwọn síbẹ̀, àwọn gbé káńtà àwọn síbẹ̀.
mọ́.
Títì ní títì jẹ́, Wọ́n sì ti fi gọ́tà sí, wọ́n rí ìjọba fínú o.
Wọ́n rí yín fín.
Ẹ bá wa sọ fún wọn o. Ńgbà mẹkáníìkì ọlọ́kadà wọ́n wàá kó kinní síwájú títì tí wọ́n wàá gbé ńgbà náà ibẹ̀ òun ti ń ṣiṣẹ́ tòun nu. Ẹ wá bí tẹ́tì mọ iṣẹ́ yín, Ọlọ́run ò ní
Ẹ̀ tó bá yẹ kó lọ tọ́ọ̀nù kó má gba ọ̀nà wrong way, ẹni bá ti gbà yín rí yín fínú, ẹni wọ́n mú wọn.
Ó rí yín fi ẹni bọ́ bá ti kọlu mọ́tò mọ́tò ọjà gbèsè.
Ẹlòmíì tẹ̀ tó wọn bẹ tó fẹ́ rí náà tó yẹ pé ọ̀nà kan tó fẹ́ wò náà nù.
Bẹ́ẹ̀ ni.
Kò mọ̀ kó mi ń bọ̀ mọ́.
Ọmọ pẹ́lú mi tó ń gba wrong way bọ̀.
Ẹ má gbà wọn, ẹ̀yin ẹ bá ti gbá kọ́lọ́ wọn sànù wọn.
Ẹ má jẹ gbèsè o, Ọlọ́run jọ dáa fún yín o.
Àmín.
Ọlá Kùránì.
Tọ bẹ́ẹ̀kọ́ bá sì ti ń dẹ́ ká tó máa lọ, bẹ́ẹ̀kọ́ bá ti ń dẹ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ kadà tẹ́ ń gbé márúwá, ẹ máa dẹ́.
Ẹ máa dẹ́, dákun.
Ọ̀kan ní 400 naira ní.
Ẹ ṣe.
Ẹ ṣe.
Èyí tó ọpa lílàsì à kí ló fi ṣe?
Ṣàánú ọmọ ìyá rẹ̀.
Ṣàánú ọmọ ìyá rẹ̀ tí ó fẹ́ gùn.
Ọmọ ìyá rẹ̀ náà ló fẹ́ gùn.
Ọmọ ìyá rẹ̀ náà ló fẹ́ gbé.
Tí wọ́n bá ṣe ẹ̀dẹ̀ fẹ́nìkan tó ṣe dùnú fẹ́nìkan, wọ́n náà pàdé dùnú bò mí.
Máa wo tọ́lọ́wọ́ ṣe fún wọn náà. Ẹ dákun mọ́rúwá ẹ̀dẹ́, ẹ dákun bẹ́ẹ̀ bá ti bọ́ dẹ̀ ẹ̀yin náà ẹ̀dẹ́.
Ẹ̀dẹ́, ẹ̀yin Ẹ̀yin tepo tepo náà sì dákun.
ó tàn sí ẹ̀dẹ́. Ẹ dákun gbogbo ẹ̀yin bàbá wa ń Sẹ̀fúrà.
Tẹ̀ ń tepo náà dákun.
Àwọn taxi park kan bẹ ní Sẹ̀fúrà, bẹ́ẹ̀ bá ń bọ̀ látọ̀nà ìtàdúlọ̀hún tẹ̀ fẹ́ yí kọ́nà Sẹ̀fúrà báyìí, àgbàlagbà gbogbo ọlọ́mọsàjọ dáa fún wọn. Àwọn máa ṣẹ̀dẹ̀.
Àwọn máa ṣẹ̀dẹ̀.
Àwọn máa ṣẹ̀dẹ̀, àwọn máa ṣẹ̀dẹ̀, ọlọ́mọjọ dáa. Bẹ́ẹ̀ bá kọjá bẹ́ẹ̀ máa gbọ́ sàlámù aleikum, ọlọ́mọ gbogbo tẹ̀ ń fẹ́ lọ́wọ́ ṣe fún yín. Ọ̀làlá ilà ilà
Àwọn afa wa bàbá Nuru.
Àìwé òsì o.
Tí àwọn wọn lọ́dọ̀ ọlọ́mọsàbà kéèyàn.
Àfẹ́ wa Islam àwa wí tiwa, àìwé òsì o, àìgbọ́bùṣe agbọmọgbà lóko tí ó jẹ ká. Àìwé òsì àìgbọ́bùṣe agbọmọgbà lóko tí ó jẹ ká o, agbọmọgbà lóko tí ó jẹ ká. Ìkẹyàtọ̀là tó pé.
Àmín.
Àforíjì lọ́pọ̀ lọ́pọ̀.
Àmín.
Kọ̀lọ́bá gúdúrà yìí mi oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Ọlọ́run bá ń kẹ́ wọn sí àgbáyé.
Àmín.
Ọlọ́run bá gé wọn sí àgbáyé.
Àmín.
Má dalẹ̀ wọn sí àgbáyé ru Ọlọ́run. Má fọ́lé wọn sí àgbáyé Ọlọ́run. Àfáà ní kó kúnbẹ̀ láwọn àfáà Ọlọ́run. Gbogbo ètò tá a gbé dání ìta fẹ́ ṣe ní àdàbíyàtò kàmàlíyà ọlọ́mọsàbà wa ṣe. Ọlọ́kùnrin àmì àṣẹ. Bàbá wa Khalifa Al-Mubarak Aminullah. Ọlọ́run kún yín o, ẹ̀ sì máa bẹ dáadáa. Tó salatu rabbi wa salamuhu
Wasalamu.
ala abina alájí àgbà Ọlọ́run.
Bàbá rí bàbá pẹ̀lẹ́.
Bàbá Bàbá tá a tẹ̀ mọ́lẹ̀ titun kí ni pẹ̀lẹ́.
Rabbi wa
Bàbá jẹ́jẹ́.
Ala abina alájí àgbà.
Àfáà ẹwà Islam.
Naam.
Ẹni kéwu tí o bá tẹ̀lé ńtọ́ bá ké ṣé kéwu tiẹ̀ sóní ọmọ bẹ́ẹ̀ bu.
Ìtẹ̀lé lọ́dà.
Àfáà ẹwà Islam kéwu tiẹ̀ tó ké sóní ọmọ gan ọmọ nìkejì.
Òwí bẹ́ẹ̀.
Kéwu tiẹ̀ tó ké sóní òhó aṣọ yìí lára àwọn ẹni tọ́lọ́run daṣọ yìí bò.
Kò sí ehó bẹ́ẹ̀.
Àṣẹni kéwu tí o bá tẹ̀lé ńtọ́ bá ké ẹlẹ́kẹ̀ẹ́wù ọ̀tẹ̀lé ńtọ́ ké. Àṣẹni kéwu tí o bá tẹ̀lé ẹni tí ń bá wọn aṣáájú. Àṣẹni kéwu tí o bá tẹ̀lé sọ fẹ́ gòkè náà ni ó ti gòkè àbí àmọ́ bàtà àwọn akẹ́jẹ́ gòkè máa wo ohun tí ó ṣẹlẹ̀. Alẹ́ni kéwu tí o bá tẹ̀lé ńtọ́ bá ké, ẹni kéwu tí o bá tẹ̀lé ńtọ́ bá ké, kéwu Ṣètánì ní kò ní tún bá mi.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé tó bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ìṣọ̀lá bàbá bọ́ndù bismillah.